Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo ń bọ̀ wá sọ̀rọ̀ lórí sex anxiety later lénìí. Bóyá màá ṣe both Facebook and TikTok. Tó bá ní ọkùnrin tó dáa, má fi tàfàlà o. Tọ́lọ́run bá fún ẹ ní ọkùnrin tó dáa, má take wọn for granted o. Ṣé rí ọkùnrin tó bá ṣì ń sọ ọ̀rọ̀ síta, tó sì ń ṣẹ́, tó sì ń sọ̀rọ̀, tó fẹ́ dàbí ẹlẹ́jọ́ wẹ́wẹ́ lójú ẹ, lójú family, tó fẹ́ dàbí tapẹ́pẹ́ lójú ẹ, lójú family, ọkùnrin tó sì dá ni o. Lára àwọn ọkùnrin tó dá lórí igbá ni o. Lóòótọ́, ẹjọ́ ò gbúdọ̀ pọ̀ jù pé bí every little thing kó máa pick on, but tí o bá tọkùnrin bá ń sọ pé ó ṣẹ̀ mí, n tó ń ṣe mi ò fẹ́, àbí tó sì ń bẹ fa wàhálà pé ẹ̀ ń jà lórí pé ó ń rojọ́ wẹ́wẹ́, nǹkan tó ń ṣe ó ń bínú, ọkùnrin tó dá ni o. Tó bá kàgbákò àwọn ọkùnrin tí ò kì í sọ̀rọ̀, tí inú wọn dẹ̀ burú, wàá mọ̀ pé ọkùnrin tó ń sọ ọ̀rọ̀ tiẹ̀ síta, ọkùnrin tó yẹ kó máa worship ni. Tó o bá wá sọ ọkùnrin tó jẹ́ pé ọkùnrin tó pè lẹ́lẹ́jọ́ wẹ́wẹ́ tí ò lè fi ọ̀rọ̀ sínú, tó jẹ́ gbogbo nǹkan tó o bá ṣe fún un sọ síta, ó fẹ́ di aláṣejù lójú ẹbí, lójú ará, lójú ara, ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù, ọkùnrin ò gbúdọ̀ máa rojọ́. Ṣé kó o máa fi abẹ́rẹ́ gún wọn, kó máa yín wọn léèkánná, kó ní kó máa rojọ́? Pàápàá tó dẹ̀ jẹ́ pé ẹjọ́ tó ń rò, ẹjọ́ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣe fún wọn ni. Ọkùnrin tó dáa ni o. Tó bá wá lọ push ọkùnrin bẹ́ẹ̀ yẹn, kó wá di ẹni tó jẹ́ wípé gbogbo nǹkan tó ṣe, á kọ̀ fọwọ́ lẹ́rán, kó sọ̀rọ̀, kó mọ̀ pé iná ti wọnú ilé ẹ̀, iná ti ń jó lórí kókó. Ọkùnrin tó ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, tó máa bẹ́ẹ̀ fa wàhálà tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ tó ń bí nínú, lórí nǹkan tí ò fẹ́, ṣùgbọ́n tó kọ̀ wá déédéé jẹ́ wípé n tó bẹ́ẹ̀ tó máa ń bẹ́ẹ̀ fa wàhálà lé lórí, kò wá sọ̀rọ̀ sí mọ́, kó mọ̀ pé wàhálà ti dé, kó mọ̀ pé iná ti ń jó lórí kókó. Má fi orí burúkú àti carelessness sọ ọkùnrin tó dànù. Ọ̀pọ̀lọpọ̀ yín, nígbà tẹ́ bá sọ ọkùnrin tó dànù tán, olóbùkún yín, ojú yín ò ní fílẹ̀ wálé, ẹ fẹ́ wá máa ṣe ẹ kẹ́ máa co parent ẹ, bàbá ọmọ yín ṣáà ni. Ẹ̀yin tẹ́ ẹ ń jẹ́ bàbá ọmọ, boundaries láti wà. Obìnrin tí ó fi ẹ̀gbọ̀n rìrì kúrò nínú ilé ẹ, tó fi ẹ̀gbọ̀n rìrì sọ ẹ́ nù, tó ò dáa, kí wá wá ni ó fi wá fẹ́ jẹ́ bàbá ọmọ? Bàbá ọmọ ò gbúdọ̀ kọjá àyè bàbá ọmọ. Bàbá ọmọ kò yẹ kó sí picture tó máa pa yín pọ̀ pẹ̀lú ọmọ. Honestly, bàbá ọmọ kò yẹ kó sí ìjókòó ju pé ìjókòó mo fẹ́ sọ̀rọ̀ lórí ọmọ àbẹ́ fẹ́ ṣe wedding. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe wedding gan, tó kò ń ṣe dandan ní ẹ ní láti jọ wọṣọ kan náà. Nígbà ẹ bá ti fi ọkùnrin, the same ọkùnrin tí ò da, tẹni kò da, tẹ filẹ̀ tó move on, ẹ ẹ ní jẹ́ kó fẹ̀dọ̀ lórí òróró jókòó lórí ibi tó move on sí. Olóbùkún ló pọ̀ jù ní ẹ̀yin obìnrin yìí. The same ọkùnrin tí ò da. Meanwhile, tó o bá ṣe orí burúkú fi ọkùnrin tó dá lẹ̀ àbí ọkùnrin tí ò da, ẹ má jẹ́ kí n tàn yín. Ọkùnrin tí obìnrin filẹ̀ tí ò regret láyé, òun lọkùnrin tí obìnrin filẹ̀ tí ọkùnrin yẹn padà ṣorí burúkú, tí ò ní nǹkan kan lọ́wọ́, tíṣẹ́ ti já mọ́ lọ́rùn, tí ayé ẹ̀ bàjẹ́. Kò sí ọkùnrin tí obìnrin filẹ̀ láyé tó papà rí wípé ó sì ń dán, tó tún wá lọ gbé obìnrin tó tún le ju òun lọ, tí ò ní máa regret pé òun sanra jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Tó bá wá lọ fi ẹ̀gbọ́n rìrì fi ọkùnrin tó dálẹ̀, tọkùnrin yẹn wá move on, tó o bá padà láti lọ dánú ilé wọn rú wípé torí pé o bímọ ẹ, torí pé bàbá ọmọ ẹni, Ọlọ́run ló máa àlákà ẹ̀, torí o mọ̀ pé o bímọ tẹ́lẹ̀ tó ò ní sùúrù síbẹ̀, o mọ̀ pé o bímọ tẹ́lẹ̀ tó farabalẹ̀. The same ọkùnrin tó olórojọ́ jù, the same ọkùnrin tó olókó ẹ̀ kéré, the same ọkùnrin tó ní kò dáa, the same ọkùnrin yẹn ló fẹ́ wá máa flaunt pé bàbá ọmọ. Ẹ lọ ṣọ́ra yín. Tí ìbárí mi ò kí ń sọ, ọkùnrin tó bá sì ń sọ̀rọ̀, tó bá lẹ́lẹ́jọ́ wẹ́wẹ́, ara àwọn ọkùnrin tó dá lórí igbá ni. Wá gbọ́, ìwọ obìnrin, àwọn ìwà wèrè kan wà tẹ́ máa ń wù tó jẹ́ pé the first time tọkùnrin bá ti rí báyìí, ó ti write yín off. Èyí tó kù dídó ni kókò máa do yín. Lára àwọn ìwà wèrè yẹn, ó ṣẹlẹ̀ láàárín ẹnìkan sẹ́nìkan tí mo mọ̀, but mi ì fẹ́ kí show yìí, mi ì fẹ́ kó gùn jù. Tí n bá fẹ́ ṣe show sex anxiety yẹn tẹ́ ẹ máa gbádùn gidi, màá sọ ìwà yẹn. Nígbà míì, Ọkùnrin tó o bá fẹ́ fẹ́, pàápàá wọ tí ojú ọkùnrin ti pọ́n, ó máa impress ẹ̀. Wàá impress ẹ̀ dáadáa. O ò ní jẹ́ kó rí greed nínú ẹ̀, o ò ní jẹ́ kó rí selfishness nínú ẹ̀, o ò ní jẹ́ kó rí self-centeredness nínú ẹ̀, o ò ní jẹ́ kó rí ojú kòkòrò àti ìwà mọ̀nàfìkì nínú ẹ̀. Má gbàgbé pé àwọn ọkùnrin tó ti fogi gbá lórí, ó níbi tí wọ́n ti ń bọ̀. Gbogbo ìwà tí mo kà á lẹ̀ yìí lọ́pọ̀lọpọ̀ wọ́n ti rí lára obìnrin tó fẹ́ sílé náà, ti rí lára obìnrin míì. So wọ́n máa wà super sensitive. Bó bá ṣe gbé wà yẹn wá, tó bá bẹ̀rẹ̀ ní A, wọ́n máa ti bẹ ẹ̀rọ dé D. Ẹ má fi pé bóyá ẹ smart lóòótọ́, but ẹ̀yin náà, out of our own stupidity, àti kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, àti jẹ́ kó wà smarter jù wá, àti kọ́ wọn ní pé tóbìnrin bá hùwà báyìí, ọkùnrin míì mọbi tó ń lọ, ó mọbi tó ti ń bọ̀. Mi ì fẹ́ jẹ́ kí kinní gùn jù. Tó bá di ìgbà tí n bá fẹ́ wá ṣe sex anxiety yẹn, màá sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń tọrọ owó stylishly, bẹ́ẹ̀ ṣe máa ń fi ìpẹ́ gbọ́n, tẹ máa máa stylishly, tẹ máa máa re ọkùnrin jẹ, alárejẹ burúkú, bẹ́ẹ̀ ṣe máa máa re wọ́n jẹ, tẹ ṣe máa ń feel entitled tọkùnrin bá decide láti má ṣe àwọn nǹkan tí ò yẹ kẹ́ ẹ tiẹ̀ ṣe rárá, tó jẹ́ wípé bébí ikú bá ń pa yín gan, kò yẹ kẹ́ ẹ ṣe, torí pé ẹni tẹ́ fẹ́ ṣe sí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ẹ̀yin lẹ sọ wọ́n di centerpiro. Wọ́n ti mọ ibi tẹ́ ń lọ, wọ́n ti mọ ibi tẹ́ ń bọ̀. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Tẹ́ bá fẹ́ ṣe matchmaking in diaspora, ẹ kàn sí mi lórí WhatsApp, +447404851234. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Tí n bá wá, mò ń lọ sí gym, tó bá di ọwọ́ ọ̀sán, màá wá ṣe sex anxiety yẹn, màá lè wá sọ nǹkan tó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń kó bára yín, tẹ́ ṣe máa ń kọ́ ọkùnrin tó gọ̀, bẹ́ẹ̀ ṣe máa ń kọ́ wọn, bọ́n ṣe máa ń mú wọn gbọ́n. Ẹ káàárọ̀.